Mo kí gbogbo wa sídìí ìyá, bẹ́ẹ̀ ni mo kí gbogbo wa sídìí bàbá. Àjíǹde ara máa jẹ́ fún wa o. Happy Sunday to every one of us. Information yìí ló tẹ̀ mí létí, mo dẹ̀ ti bẹ̀rẹ̀ látànà. Mo kàn fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin èèyàn mi, ọmọ káàárọ̀ òjíire, ẹ kún mi lọ́wọ́, ẹ bá mi pass information yìí kó dé tí gbogbo àwọn tó súnmọ́ bàbá Tinubu tán lè pass information yìí sí wọn, kí wọ́n má dé sọ wípé irọ́ ni àbí propaganda. Wọ́n náà múra lọ́wọ́lọ́wọ́, at any time ló lè ṣẹlẹ̀. Information yẹn ni wípé eléyìí ò ní kankan ṣe pẹ̀lú political party, pé bí ẹ mo loyal sí APC, ẹ mo loyal sí Labour àbí PDP or anything. Àwọn northern leaders and elder, most especially àwọn Fúlàní caliphate, àwọn ẹ ti mọ gbogbo wọn náà, àwọn ni wọ́n plan kìíní yẹn, wọ́n dẹ̀ unite. Calamity fẹ́ ṣẹlẹ̀, àwa máa sùn bóyá nínú ọdún yìí ni àbí next year. Bàbá Tinubu, wọ́n ní ká dìde lójú oorun yín, ká do the needful. Wọ́n ló máa lágbára o, torí wọ́n ti ṣe, wọ́n ti mọ̀ wípé gbogbo ọ̀nà pátápátá tó mọ̀ láti fi stop yín kó má sí election next year, torí wọ́n rí wípé wọn ò lè beat yín, òun ni wọ́n fẹ́ ṣe gbé wàhálà yẹn kalẹ̀. Àmọ́ bí tó ti fẹ́ ṣẹlẹ̀, mo tún tún sọ lẹ́ẹ̀kan, bóyá ní north lọ́dọ̀ wọn àbí ní south lọ́dọ̀ wa. But before then, kí ọ̀rọ̀ mi kó lè yé ẹ, jọ nítorí Ọlọ́run, wá tẹ̀lé mi wo fídíò yìí.
Everybody will not miss you. We cherish you. We love you. So behave well at all costs. Thank you. Over 3,000 bandits, terrorists, captured on camera when all of them gathered having meeting. Now is what are them discussing? And where is the location? Because as they were having that meeting, they were videoing themselves, posting on social media. It is only God that can help us. Look at all of them and share this video so that everybody will get to know that Nigeria is not the same as yesterday. Yes, when doing something now, you must have to be careful because of the situation on ground right now. And as it is now, I can tell you that no place, no state is safe, including federal capital, Abuja. Nowhere is safe right now. So you must be careful. Avoid late night movement. Yes. So just be careful and make sure you do everything you have to do with caution. Yes, so that your family and everybody will not miss you. We cherish you, we love you. So behave well at all costs.
This is the Fulani radical movement, a real nationalist radical Fulani, regardless of who you are or where you are or which position you are in. If you start attacking the Fulani tribe or you say anything wrong about the Fulani tribe, know that we are coming for you. And you, if you say one bad thing, you are going to receive 100, 200 more worse than what you said. If you say anything bad about our ethnic group, know that we are coming for you. Put that in your mind. The radical movement will come to you. Yeah, we are coming. The past is past, but right now, there is not a single human being on the face of the planet that will insult the Fulani. We, the Fulani children, the Fulani young youth, sit down and watch. Enough is enough. We are tired of your bullshit. We are tired of this fucking bullshit. You understand? We are tired of the bullshit. You say Fulani one, know that we are coming for you. The radical movement will come for you. Remember that. All the time, put it in your mind. The radical Fulani are coming for you.
Ṣẹ́yìn náà ń wo gbogbo fídíò bó ṣe ń lọ. "I led 600 bandits to surrender. Gumi defend negotiation role." Popular Islamic cleric Sheikh Gumi has lashed out at those calling for his arrest over his continued commentary on banditry and national security. The Islamic cleric has for years positioned himself as an intermediary between the government and bandit groups, a role that has drawn both support and condemnation from the public. Some of his critics have accused him of shielding bandits and terrorists by asking the government to negotiate with them instead of resorting to full force. In a statement shared via Facebook on Sunday, the cleric defended his dealings with the government, describing his opponents as spineless, irresponsible, and unpatriotic, imbecile people who prefer outrage to truth. You see life. Ìlú tó lọ́ba tó níjòyè. After all, wọ́n á ní Nigeria is the giant of Africa. Giant ṣá, nígbà wo?
Nigeria is the cockroach of Africa ń sìn. Iyì yẹn ojoojúmọ́ ni wọ́n dínkù. Ṣé Nàìjíríà tó ń ṣe terrorist òun ni giant of Africa? Now, ẹ jẹ́ á padà sí information tí mò ń mú lọ tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ yín ni, ẹ má sọ pé information yìí irọ́ ni, kò ń ṣe propaganda. Kí ni mo fẹ́ fi bí propaganda ṣe? Bàbá Tinubu, ẹgbọ́n mọ́ tinú yín, wọ́n ní láti sìn títí wọ 26, 27. Ìdí ni wípé gbogbo plan tí àwọn northern wò, nǹkan méjì ni ipe kí wọ́n vote yín out of power, one. Ìkejì, tí wọ́n bá rí yín vote out of power, dẹ́ kí wọ́n ṣe kí ni? Wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀, wọ́n fẹ́ ṣe nǹkan kan, attack ló dẹ̀ máa jẹ́. Bóyá wọ́n máa ju àdó olóró ni, bóyá àwọn ọmọọṣẹ́ wọn terrorist ni, bóyá àwọn ni wọ́n máa rán, bóyá ní south ló ti máa ṣe ni àbí ní north. Wọ́n ń jẹ́ kó yé wa, bàbá Tinubu, pé meeting yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́. Bàbá Tinubu, wọ́n ní kí n sọ fún yín kẹ́ má finú wẹ́nu, kẹ́ má lọ jẹ́wọ́. Wọ́n ní kẹ́ má ní ìgbàgbọ́ sí inú any northern person kankan, ìbáà jẹ́ pé ó gbé APC rù ọ anybody àbí PDP àbí LP àbó jẹ́ ìkan lára àwọn favourite yín. Wọ́n ní kí ẹ sún sẹ́yìn ká ẹ lè rí ìran dáadáa. Gbogbo wọn pátápátá ni wọ́n mọ̀ sí attack tó fẹ́ ṣe yìí. Ìwọ tó o bá ń jáde lọ, gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, mo kó yín sí abẹ́ ìṣọ́ àti ààbò Olódùmarè. Bẹ́ẹ̀ bá ti ń jáde, àgàgà yín ìran mi, bẹ́ẹ̀ bá ń jáde lọ, mo dàbò Ọlọ́run tó dájú, mo dàbò yín o. Ṣùgbọ́n ó ṣe ni láàánú wípé kò sí guarantee, torí kínní wọn ló ti di dandan, ó máa ṣẹlẹ̀. Má sì jẹ́ kó bá ẹ lá. Ìwọ kan imagine tó bá jẹ́ àdó olóró ni wọ́n jù. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yẹn máa ní agbára tó máa fi Nàìjíríà, á fi Nàìjíríà làkàlàkàlàkà báyìí. Bóyá ìṣẹ̀lẹ̀ yẹn ló máa wá prompt gbogbo Trump ti wà ní Nàìjíríà, Trump ò sí Nàìjíríà, Trump ń bọ̀, Trump ti dé, Trump ò tí ì dé. Bóyá òun ló máa jẹ́ kí Western world, kí gbogbo wọn kàn dìde lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n wọ́n ní plan yẹn lọ. Bá a ṣe wá pariwo ẹ̀ síta sìn, wọ́n lè wá gbọ́, torí mo mọ̀ wípé kò sí fídíò ti tèmi tí wọ́n ń gbọ́. So bó ṣe wá gbọ́ nísìn, tó bá gbọ́ sìn, wọ́n lè máa wò pé àṣírí yẹn tún ti tú kán sí mà. Ṣùgbọ́n bàbá Tinubu, ẹ má relent. Ẹ̀yin náà ẹ wo Gumi, kí Gumi máa bú àwa Nigerians tá à ń sọ fún Nigeria government wípé ó yẹ kẹ́ ti arrest Gumi. Ẹ jọ̀ọ́, ṣé Nigeria government ṣe nǹkan kan tí ẹ̀rù ń bà wọ́n láti lè jẹ́ kí Nigerian citizen kí wọ́n mọ̀ ni? Ṣé Nigeria government ti appoint Sheikh Ahmad Gumi as their intermediary between the Nigerian government and the bandit, the terrorists? Because kò fẹ́ yé ìwọ àtẹ̀mí mọ́, and it is very very glaring now that Nigeria government are so scared, they are so afraid to even invite Gumi. Nigeria government ò lè invite Gumi. Gumi tún sọ àwa tá à ń pè pé kí wọ́n arrest ẹ̀, ó tún sọ fún wa wípé àwa imbecile. Ó ń pe Nigeria government ní imbecile, wípé wọn bí yín ire. Ó ní wọn, Gumi ń jẹ́ kó yé Nigeria government pé wọn ò tó bẹ́ẹ̀ tó bẹ̀ láyé. Nígbà táwọn fẹ́ jọṣẹ́, wọ́n á wá make arrest àwọn on top waiting. Ìdí ni wípé tó bá arrest, tí Nigeria government bá try láti arrest Gumi, àwọn àṣírí nǹkan tó ṣókùnkùn sí ìwọ àti the whole wide world about Nigeria, hú gbáyàwó báyìí ló máa rí. Bàbá Tinubu, gbogbo èèyàn wá sọ wípé ẹ tó bẹ́ẹ̀ láti arrest Gumi, wọ́n lágbára yín ò gbé, wọ́n lẹ́mìí yín ò gbé. Wọ́n ní ìdí ni wípé ẹ̀yin fúnra lára yín àti APC, ẹ̀yin ni ẹ̀ ń sin terrorist nínú Nàìjíríà. Ìdí nìyẹn tó APC náà ló ń sin terrorist. APC ló ń sin terrorist ní Nàìjíríà. Àwọn security guard wọn nìyẹn láti máa fi hunt wa, láti máa fi pa àwọn innocent soul. Tell me the truth, kí ni reason why àtijọ́ tó ti ń rí Gumi tó ti ń grant interview káàkiri, ìjọ wo ló ti rí tó ti empathize, tó ti sympathize àbí show empathy fún àwọn innocent soul tí àwọn terrorist brother wọn ní north tí wọ́n pa? Ìjọ wo ló ti rí Gumi? Instead, ó máa ma sọ fún Nigeria government that you should not arrest terrorists o, you should give them money, you should place them on monthly salary, you should give them mansion, you should make them comfortable, you should be worshiping them because they are the better Nigeria, they are the original first class Nigerians. Ní ìlú tó lọ́ba, tó níjòyè, ní ìlú tó ní government, shame on Nigeria government. Ǹjẹ́ orí o pé country kan wà tó wà sane, tó rí wọ́n pé tí wọ́n á máa rírú èèyàn báyìí tí wọ́n ní ti arrest ẹ̀?
No now, Nigeria government, gbogbo wa tá à ń pè fún bàbá Tinubu kí wọ́n arrest bàbá Tinubu, ò ní lè arrest because Gumi máa táṣìírí yín. Gbogbo nǹkan tó ń ṣókùnkùn fún everybody, Gumi á lù ú síta. Ìdí nìyẹn tí bàbá Tinubu, ìjọba Tinubu ò lè arrest. Ṣùgbọ́n bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ohun tó ń bọ̀ lọ́nà yìí, àṣírí gbogbo yín máa tú. Ibẹ̀ nìkan kan là ń lọ lórí ọ̀rọ̀ Wike. Olúwa gbọ́ ọpẹ́ wa lórí ọ̀rọ̀ Nyesom Wike. Olúwa gbẹ́ ẹ̀yìn wa. Àwọn northern leader, wọ́n ti dìde o. Wọ́n ní kí bàbá Tinubu kó lọ yọ Wike. Wọ́n ní láti yọ Wike as FCT minister ní níbi tá a bá dé. Can you imagine that? Ṣé wá rí àwọn northern yìí, ó ní wọ́n lára débi wípé kò sí nǹkan kan nínú Nàìjíríà tó fẹ́ kó wá láti south, kó ṣáà jẹ́ àwọn. Everything about Nigeria must be on their side. Àgàgà tó bá wá gbé pípá wà bá wá change bẹ́ẹ̀, ó ṣe change tí Buhari kúrò ńbẹ̀, tí brother wọn kúrò ńbẹ̀, tí southerner wà ńbẹ̀ yìí, kí ló dé tí ẹ̀rù máa ń ba àwọn northerner? Tí power bá ti kúrò lọ́wọ́ wọn, ó máa ń dàbẹ́ ni wípé wọ́n ti fẹ́ kú, ẹ̀mí wọn ti pin, wọ́n lè sọ, ó máa dàbẹ́ ni pé wọ́n ti sokùn mọ́ ọ̀fun wọn báyìí ni. Ẹ wá wo fídíò.
President Bola Ahmed Tinubu, we are requesting you to remove Nyesom Wike as Minister of FCT. Even if you want to retain him as a minister, appoint him into another ministry and bring somebody else, because he's stepping on so many toes and then he's doing that arrogantly and wrongly.
Wike's action of trading words with a uniformed officer demeans the dignity of the office of a minister and undermines the image of disciplined governance, forgetting that the loyalty of an officer is to the state and not to personalities.
Allah, Tinubu, regionalize this country. When you regionalize this country, I'm telling you, a lot of this unaliving will stop. Do you know why I tell you it will stop? It will stop because the assignment that some people feel that they have a state, a country to conquer, will now be left with they have their self to conquer. Do you understand? And in regards to regionalization, the regionalization must be arrived at as a result of memorandum. You will not use the six geopolitical regions to regionalize the country. It must be as a result of referendum. Referendum. Seriously, when you now regionalize it as a result of referendum, states that think alike, state that believes that bandits, terrorists should be pardoned, should go alike. And states that doesn't see it that way should also go their own way.
Oh, CSO asked Tinubu to sack Wike over face-off with military officer. Can you beat that? The Conference of Civil Society for Transparency and Accountability, COCTA, says President Bola Tinubu should sack Nyesom Wike, Minister for the Federal Capital Territory, FCT, over his confrontation with a naval officer in Abuja. In a statement signed by Haruna Abdulsalam, COCTA's National Director of Communication and Advocacy, on Saturday, the group noted that the Wike's altercation with the officer is an embarrassment to the Tinubu administration and the nation. Imagine. We urgently call on the president to establish a transparent and independent panel to investigate the alleged conversion of hundreds of green areas in the FCT into residential estates, hotels, and shopping plaza, the statement read. These lands were usually sold in billions, paid in cash with foreign currency. COCTA argued that the Jack Rich is competent for the position, owing to his deep understanding of community, urban development, and public service. Lọ́rọ̀ kan ṣá, àwọn COCTA, àwọn northern ṣá, wọ́n ti pe bàbá Tinubu wípé kí wọ́n ṣe kí ni o, kan sack Nyesom Wike as FCT Abuja minister, kí wọ́n sì fi Rich Jack, ìyẹn èyí tó ń jẹ̀dí wọn lọ́wọ́lọ́wọ́ tán, rí i pé wọ́n á rí control dáadáa.
Òun ni kí wọ́n fi síbi as minister. Wọ́n tẹ̀ tó tẹ̀síwájú, o gbọ́ nínú fídíò yẹn wípé bàbá Tinubu, wọn ò ní kó má fún Wike ní ministerial job míì, ṣùgbọ́n kó lọ fún ní state ibòmíì, kó má jẹ́ Àbújá. Gbogbo wa la dẹ̀ mọ̀ wípé àtìgbà tí Wike tó ti become the minister ní Àbújá ń bẹ̀ ló ti ń bá wọn fo náà ti jọ ń figagbága. Ṣé mọ̀ wípé northern people, àwọn máa ń like àwọn tó jẹ́ wípé ó máa máa ṣe bí ọ̀dẹ̀, bí dìdìrìn lábẹ́ wọn, èèyàn tó jẹ́ wípé ó máa máa láìdí wọn, fùrọ̀ wọn, ìgbẹ́ ìdí wọn, bíi ti Yorùbá leaders and elders. Ẹ̀yin ti rí Yorùbá leaders and elders, governor, minister, senator, ọba, ìjòyè, be it who they are, ẹ ti rí wọn kí wọ́n sọ̀rọ̀ lọ́jọ́ kan rí bí àwọn northerner tán? Ok, wàá jókòó, jẹ́ kájọ gbé wálẹ̀, kájọ tó ṣá. My people, my southerner people, make all of us sit down, make we think deeply, ask ourselves. E get one thing wey you fit mention or write for this video, for this comment section, wey you see say the northern part of Nigeria, they contributed towards Nigeria progress? For my own side, I never see one like this. But me, I don see say na the northern leaders, the northern part of Nigeria, na dem shouted, sing the song "One Nigeria is not negotiable." Na dem get that song. Na every minute, every second, dem dey sing am. Abi how many southerner you dey see every minute, every second, "One Nigeria is not negotiable, one Nigeria is not negotiable"? Na only northern Nigeria song na dem get that song. But as dem dey sing say "One Nigeria is not negotiable," na dem still dey kpain the whole Nigeria. Now I dey ask you, make you answer me for comment section, my people. Na who bring banditry enter Nigeria? Na southerner or the northern part? Write am. Northerner brought banditry to Nigeria. Northern part of Nigeria brought terrorism to Nigeria. Northern part of Nigeria, na dem bring Almajiri to Nigeria. Northern part of Nigeria, na dem bring kidnapping to Nigeria with ransom. So far so good, every bad bad thing wey dey happen to that "One Nigeria is not negotiable" has been from this same people, set of people singing "One Nigeria is not negotiable." So tey dem no get any shame at any time to dey sing am. Upon say na the whole wide world, the Western world, even we wey we be Africa, wey we dey abroad, even wey we be Nigerians, wey we dey abroad, wey shame of the northern part of Nigeria dey shame me as a Nigerian to even introduce myself as a Nigerian because of the kind of mind wey the Western world, wey dem dey take, wey dem get for this northern people. They are shameless people for this world. You think say this thing wey happen between Wike and the naval officer, if to say Wike na northerner minister e be, you think say that naval officer, dem never comot im own cloth? Dem go don comot am, dem go don come, e go dey serve punishment by now. But you see wetin happen? Because dem know say Wike na from the south. And shame dey shame me when I see some of the southern leaders and elders, being in southwest, south south, southeast, they join the northern part of Nigeria. They tell them one Nigeria is not negotiable. Ask am how many things, how many successful things, how many positive things wey the northern part of Nigeria they don offer Nigeria. The same northern Nigeria, they never wanted Nigeria to move forward. Na dem dey draw Nigeria backward. The whole wide world knows. Na dem dey hold every government, either from the north or from the south, every head of state, dem dey hold them, put them under their yansh like this. Na dem build cabal wey dey rule Nigeria. Na dem dey sell all the mineral resources wey dey Nigeria. Na dem open their border for every terrorist wey dey the whole of Africa. Make dem come dey hold meeting. Make dem come dey enter Nigeria and dem talk and dem no dey shame and say any terrorist wey step as a Fulani, wey put a leg, step enter inside Nigeria like this, automatically don become Nigeria citizen. And yet, Baba Tinubu no see anything wey dey wrong for this thing. Make you separate us. At least start from regional. That one go dey easy. According to wetin this northern brother talk, if you start from the regional now, everybody go know say, okay, I get limit, I get my own limit.
Northern side of Nigeria go know say you no go fit come to the south come dey do anyhow. You think you do anyhow, you go think say that you go scot free. And any southerner person wey go northern part go do any bad thing, make dem hold am. From there, peace go begin reign. But I see say Baba Tinubu no just dey ready to do anything for Nigeria. He just want to dey enjoy, dey cruise up and down, representing every meeting, going up and down. "I am the president of Nigeria. I'm the president of Nigeria." President that has no power. Nigeria president, President Bola Ahmed Tinubu, as a president of Nigeria, is powerless. He cannot do anything, so anything, nothing. Baba, you are powerless. Ìjọba yín wà powerless. Ẹbú níjọba yín. Kò sí agbára kankan tá ẹ ní. Ǹjọ́ ní kankan tá ẹ lè ṣe? Aráàlú nìkan lẹ lè halẹ̀ mọ́. Àfi ká bá ṣe ń sọ̀rọ̀ ike da àwọn boys yín kan wá gbé péjì wa. Ká máa wá gbogbo ọ̀nà láti shut wa down, ká má lè sọ̀rọ̀ mọ́. Nǹkan tẹ agbára tẹ ẹ ní nìyẹn. Àwọn tó yẹ ká ẹ fẹ̀dí mọ́, àwọn tó yẹ ká ẹ lé okó ìdí yín mọ́, àwọn yẹn wọ́n ti mú ẹpọ̀n yín báyìí, wọ́n rá róbóróbó ni. Ẹ lè ṣe nǹkan kan. You are a powerless president. Kò ń ṣèyín nìkan, Buhari náà gbà tó wà bẹ́ẹ̀, powerless president ni. The only agbára tí gbogbo wọn máa ní against Nigeria citizen. Ìjọ kan àjọ ìjọ kan mo ní una monkey go go market, no go return. Ọlọ́run, ẹ jẹ́ dánu dúró lórí eléyìí. Orúkọ tèmi ò yí padà, má gbàgbé o. Gbogbo ọ̀nà ni wọ́n fẹ́ fi shut Dara brand down. Má gbà kí wọ́n shut me down. Ọ̀nà wo ló fi nígbà? Support my brand. Sórí YouTube ilé ní eléyìí, àwọn tó ń gbé péjì mi, wọ́n tún ti try láti fẹ́ wá gbé channel, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Ṣùgbọ́n mo fẹ́ fi dẹ́ ẹ lójú, ìwọ tó o bá jẹ́ ọkùnrin àbí obìnrin tó lóun gbógun ti ṣe ọwọ́ mi, yálà àjọ ń ṣe nǹkan náà àbí torí nǹkan tí mò ń ṣe tí mi ò dá sẹ́nì kankan ló ṣe torí ẹ̀ tó ń gbógun tì mí, gbogbo iṣẹ́ tó o bá làágùn fún láyé tó o kó jọ, ẹni ẹlẹ́ni adébẹ̀ wọ́n á sì bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Support my brand. Mo ṣí Facebook, mo sì ń gbìyànjú bí wọ́n bá mi rí the second one, the first one yẹn, Yèyé Dára Kowé lórí Facebook kòkòkò, bí wọ́n bá mi retrieve ẹ̀ padà. Ẹ bá mi kún fún àdúrà kí wọ́n bá mi rí ṣe àṣewà lẹ́nu ẹ̀. Meanwhile, for the time being, ká má dẹ̀ pé ẹ̀ rí mi, mo ti ṣí another Kowé, Yèyé Dára Kowé TV ní orí Facebook. Ẹ bá mi fi second sí, as in Yèyé Dára Kowé 2, Yèyé Dára Kowé 2. Ẹ bá mi lọ, ẹ lọ bá mi like àwọn fídíò tó wà bẹ́ẹ̀, bá mi like page yẹn, ẹ bá mi follow, ẹ sì bá mi share síta. Support me. Tó bá jẹ́ pé lóòótọ́ ló like iṣẹ́ ọwọ́ mi, tó o rí gbogbo effort mi, based on the love I have for my people, jọ̀ọ́ má jẹ́ kí àwọn olórí burúkú yìí kan gbé mi wálẹ̀. With your support, wọn lè rí mi gbé wálẹ̀. Bó bá support mi, Ọlọ́run á bá mi support, á support ilé àtọ̀nà àtàwọn ọmọ àti gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀. Thank you, gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe. I appreciate you. God bless you. Má gbàgbé láti bá mi share video yìí. Má sì gbàgbé láti drop comment. Ẹ bá mi like ẹ. Subscribe. Ẹ bá mi subscribe. Ẹ bá mi subscribe mọ́. Kí ni mo ṣe fún gbogbo yín? Tó orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Tó bá wá rí i pé mi ò ṣẹ̀yìn, bá mi subscribe, bá mi fọwọ́ kún. God bless you.